Nítorí náà wípé ẹlòmíì ó gbàdúrà fún wa tọ́lọ́run ó gbọ́, ó túmọ̀ sí wípé ọ̀nà kan wà tó yẹ ká fi gbàdúrà tá a rí ìdáhùn àdúrà.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 09037502801. Lẹ́ẹ̀kan sí, 09037502801.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí à ń ṣe, tí a pè ní àdúrà. À ń sọ oríṣiríṣi àwọn kókó là ń mú jáde nípa àdúrà.
Nípa àdúrà.
Torí pé tẹ́ bá wò ní ìsìn, kò ń ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wa ì gbàdúrà.
Bẹ́ẹ̀ni.
A máa ń gbàdúrà.
Dáadáa.
Ṣùgbọ́n mélòó nínú wa la lè tọ́ka sí pé tá a bá gbàdúrà, pọ́lọ́run máa ń gbàdúrà?
Gbàdúrà wa.
Ọjọ́ kan wà tí mo ti béèrè ìbéèrè kan níbi tí mo ti ń wàásù. Mo ní wípé mélòó nínú wa la ti gbàdúrà rí tá a rí ìdáhùn? Gbogbo èèyàn ló nawọ́ sókè. Ẹ mọ̀ díẹ̀ torí pé wọ́n jẹ́ olóòótọ́. Ẹni tí ó bá jẹ́ olóòótọ́ á mọ̀ yìí pé kò ń ṣe gbogbo àdúrà tá a ti gbà láti rí ìdáhùn. Ìyẹn ò sọ pé a kì í rí ìdáhùn àdúrà o, a máa ń rí ìdáhùn àdúrà. Ṣùgbọ́n Ọlọ́run fún wa ní àǹfààní tá a lè rí, ìyẹn ni pé àwọn ẹ̀kọ́ wà tá a lè rí kọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ tí yóò jẹ́ ká rí ìdáhùn ju bá a ṣe máa ń rí ìdáhùn lọ. Inú ẹ̀kọ́ tá à ń ṣe lénìí nísìn, ẹ rí i pé àkórí ẹ̀kọ́ tá a kọ síbẹ̀ òun ni àdúrà ṣẹ́gun. Ọ̀pọ̀lọpọ̀ wa a lè má mọ nǹkan tí mò ń sọ nítorí pé ìwé yẹn ò tíì sí lọ́wọ́ wa, àbí?
Ó ṣe pàtàkì láti lọ ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ọdún 2026 kẹ́ lè máa fọkàn bá wa lọ bí pásítọ̀ ṣe ń kọ́ wa nínú àwọn ẹ̀kọ́ yìí.
Hallelujah.
Hallelujah.
Nítorí náà, inú ìwé yìí a rí gbogbo àwọn àlàyé ìta ti ṣe síbẹ̀. Nítorí náà, lénìí tá a bá ń sọ nípa àdúrà ṣẹ́gun.
Àdúrà ṣẹ́gun.
Àdúrà ṣẹ́gun, kí ni wọ́n ń pè ládùúrà ṣẹ́gun? Ó ní àdúrà téèyàn gbà, téèyàn rí dáhùn.
Dáhùn.
Téèyàn lè rí nǹkan tọ́ka sí wípé mo gbàdúrà sí nǹkan báyìí, Ọlọ́run sì gbọ́. Ṣé ẹ mọ̀ wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ wípé tí ẹlòmíì bá gbàdúrà, bóyá ìránṣẹ́ Ọlọ́run kan tá a bọ̀wọ̀ fún ló gbàdúrà, ló sì rí ìdáhùn, á fẹ́ ní ìgbẹ́kẹ̀lé nínú àdúrà wọn ju àdúrà wa lọ.
Àdúrà wọn.
Nǹkan tó sì máa ń fà á nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi máa ń wá àwọn wòlíì káàkiri tí wọ́n ó gbàdúrà fún wọn, nítorí pé wọ́n ní ìgbàgbọ́ nínú àdúrà wọn yẹn wípé táwọn yẹn bá gbàdúrà fún àwọn o, wípé Ọlọ́run ó gbọ́.
Kiri. Àdúrà wọn yẹn. Ọlọ́run á máa gbọ́.
Ṣùgbọ́n tá bá rò àròjinlẹ̀, ẹ rí i pé Ọlọ́run tẹ́ni yẹn ó gbàdúrà sí, òun náà làwa náà ó gbàdúrà sí, àbí gẹ́gẹ́ bí onígbàgbọ́ ni ńlá ń sọ o.
Náà làwa náà lè gbàdúrà sí. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nítorí náà kò yẹ kó jẹ́ wípé nínú ìgbà tó yẹ pé Ọlọ́run ò yàtọ̀, tó yẹ pé Ọlọ́run kan náà ni, tí ò bá ní gbàdúrà wa, bẹ́ẹ̀ lòmíì náà gbàdúrà fún wa kò ní gbọ́.
Bẹ́ẹ̀ni.
Nítorí náà wípé ẹlòmíì ó gbàdúrà fún wa tọ́lọ́run ó gbọ́, ó túmọ̀ sí wípé ọ̀nà kan wà tó yẹ ká fi gbàdúrà tá a rí ìdáhùn àdúrà tí ó sì jẹ́ àdúrà àṣẹ́gun.
Gbàdúrà.
Ẹ já wà pẹ̀rẹ̀, ẹ já wà pẹ̀rẹ̀, ẹ já wo ìwé Jákọ́bù, ìwé Jákọ́bù orí 5 ẹsẹ̀ 16 títí dé 18, ìyẹn ni James chapter 5 verse kí nìyẹn, 16 to 18.
James 5 16 to 16.
So ẹ jẹ́ kí n kà. Ó ní pé ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún ara yín kí ẹ sì máa gbàdúrà fún ara yín kí a lè mú yín lára dá. Iṣẹ́ tí àdúrà olódodo ń ṣe lágbára púpọ̀. Ẹ wo ibẹ̀ yẹn o. Tó bá ṣèmi lẹ̀mí yẹn ni màá ra fa ìlà sí ibẹ̀ yẹn nínú Bíbélì mi wípé ó lágbára púpọ̀.
Gbára púpọ̀.
A fẹ́ kàdúrà wa ó lágbára. Nítorí náà ẹ jẹ́ á kọ́ bí ẹni tó gbàdúrà tàdúrà ẹ̀ lágbára, kí ni nǹkan tó ṣe. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ó ní ènìyàn onírú ìwà bí àwa ni Èlíjà. Ó gbàdúrà gidigidi pé kí òjò kí ó má ṣe rọ̀. Òjò kò sì rọ̀ sórí ilẹ̀ fún ọdún 3 òun oṣù 6. Ó sì tún gbàdúrà Ọ̀run sì rọ̀jò, ilẹ̀ sì so èso rẹ̀ jáde. Bíbélì sọ fún wa wípé ó gbàdúrà gidigidi. Ẹlòmíràn sọ pé èmi náà máa ń gbàdúrà gidigidi. Ẹ mọ̀ bí mo ṣe máa ń fi orí gbá ògiri tí máa ń gbàdúrà ní tí n bá sọ pé, "Ah, Olúwa o, Olúwa ṣe." Nítorí náà, kí ni ìtumọ̀ pé ó gbàdúrà gidigidi? Ẹ jẹ́ á wo nǹkan tó jẹ́ àbájáde àdúrà rẹ̀ nígbà tó gbàdúrà tán. Ẹ jẹ́ á lọ wo ìwé àwọn ọba, ìwé àwọn ọba orí 18 ẹsẹ̀ 30, ìyẹn ní First
First King 18:30.
First King 18:30. Ó ní, ǹjẹ́ Èlíjà wí fún gbogbo àwọn ènìyàn náà pé, ẹ súnmọ́ mi. Gbogbo àwọn ènìyàn náà sì súnmọ́, ó sì tún pẹpẹ Olúwa tí ó wó lulẹ̀ ṣe. Ó ṣe ní láàánú wípé gbogbo ẹsẹ̀ tó ní í ṣe pẹ̀lú ìtàn yìí, a láǹfààní láti tọ́ka sí gbogbo ẹ̀. Ṣùgbọ́n àwa tá a bá mọ̀ tàn yìí dáadáa, nǹkan tó ṣẹlẹ̀ náà ni pé àwọn wòlíì Báálì wọ́n péjọ, wọ́n ti ṣe oríṣiríṣi nǹkan láti lè jẹ́ kí iná ó jó ẹbọ, iná ò jó ẹbọ. Ṣùgbọ́n nígbà tí Èlíjà débẹ̀, irú ìgboyà tí Èlíjà ní, bó ṣe kọ́kọ́ fi wọ́n ṣe yẹ̀yẹ́, bó ṣe sọ fún wọn pé, bó tiẹ̀ ṣe ń sọ fún wọn wípé àbí Ọlọ́run yín, àbó lọ sọ́jà ni, àbó Ọlọ́run yín, àbó lọ sí ìrìn àjò ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní láti jẹ́ pé ó dá lójú wípé Ọlọ́run yóò dáhùn lóhùn nígbà tó ń bá gbàdúrà. Torí tí ò bá dá lójú, tí ó sì ti fi wọ́n ṣe gbogbo àwọn yẹ̀yẹ́ yẹn tó ti fi wọ́n ṣẹ̀sín yẹn, a jẹ́ wípé iná ò mọ́ òun náà nìyẹn. Ṣùgbọ́n ó jẹ́ ká rí wípé a jẹ́ pé Èlíjà ní ìgboyà. Nítorí náà, àdúrà nígbà tí Jákọ́bù ń tọ́ka sí wípé ó gbàdúrà gidigidi, àdúrà gidigidi yẹn, ara rẹ̀ òun náà ni wípé ó gbàdúrà pẹ̀lú ìgboyà àti ìgbàgbọ́. Nítorí náà, ara àwọn èròjà tó ṣe pàtàkì nínú àdúrà ṣẹ́gun òun ni pé à ń gbàdúrà pẹ̀lú ìgboyà àti ìgbàgbọ́.
Ìgboyà. Ìgbàgbọ́.
Jésù Kristi á ràn wá lọ́wọ́.